Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 12 nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Ẹ́kísódù orí 35, Ẹ́kísódù orí 36, Máàkù orí 7, à á kà láti ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 27. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 37. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí á jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí 35. Mósè sì pe àpéjọ gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, wọ̀nyí li ọ̀rọ̀ tí Olúwa paláṣẹ pé kí ẹ̀yin kí ó ṣe wọ́n. Ijọ́ mẹ́fà ni kí a fi ṣe iṣẹ́, ṣùgbọ́n ijọ́ keje ni yóò ṣe ọjọ́ mímọ́ fún yín, ọjọ́ ìsinmi ọ̀wọ̀ sí Olúwa. Ẹnikẹ́ni tí ó bá ṣe iṣẹ́ nínú rẹ̀ li a ó lù pa nítòótọ́. Ẹ̀yin kò gbọdọ̀ dá iná ní ilé yín gbogbo ní ọjọ́ ìsinmi. Mósè sì sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì pé, èyí li ohun tí Olúwa paláṣẹ wí pé, ẹ̀yin mú ọrẹ wá láti inú ara yín fún Olúwa. Ẹnikẹ́ni tí ọkàn rẹ̀ fẹ́ kí ó mú un wá lé ọrẹ fún Olúwa, wúrà àti fàdákà àti idẹ, àti aṣọ aláró àti elése àlùkò àti òdòdó àti ọ̀gbọ̀ dídára àti irun ewúrẹ́ àti awọ àgbò tí a ṣe ní pupa àti awọ síálì àti igi ṣíttímù àti òróró fún fìtílà àti olóòórùn fún òróró ìtasórí àti fún tùràrí dídùn, àti òkúta óníkì àti òkúta tí a ó tò sí ẹ̀wù éfódì àti sí ìgbàyà. Gbogbo ọlọ́gbọ́n inú nínú yín yóò sì wá, yóò sì wá ṣiṣẹ́ gbogbo ohun tí Olúwa paláṣẹ. Ibùgbé náà tí òun ti àgọ́ rẹ̀ àti ìbòrí rẹ̀, kọ́kọ́rọ́ rẹ̀ àti àpákò rẹ̀, ọ̀pá rẹ̀, ọ̀wọ̀n rẹ̀ àti ihò ìtẹ̀bọ̀ rẹ̀, àpótí nì àti ọ̀pá rẹ̀, ìtẹ́ àánú nì àti aṣọ ìkélé náà. Tábìlì náà àti ọ̀pá rẹ̀ àti ohun èlò rẹ̀ gbogbo, àti àkàrà ìfihàn nì àti ọ̀pá fìtílà náà fún títànná àti ohun èlò rẹ̀ àti fìtílà rẹ̀ pẹ̀lú òróró fún títànná. Àti pẹpẹ tùràrí àti ọ̀pá rẹ̀ àti òróró ìtasórí àti tùràrí dídùn àti aṣọ sísorọ̀ fún ẹnu ọ̀nà àní àti wọlé ẹnu àgọ́ náà. Àti pẹpẹ ẹbọ sísun tí òun ti àwọn ojú ààrò idẹ rẹ̀ àti ọ̀pá rẹ̀ àti gbogbo ohun èlò rẹ̀, agbádá náà tí òun ti ẹsẹ̀ rẹ̀, aṣọ ìsorọ̀ ti àgbàlá, ọ̀wọ̀n rẹ̀ àti ihò ìtẹ̀bọ̀ rẹ̀, àti aṣọ ìsorọ̀ fún ẹnu ọ̀nà àgbàlá náà. Èèkàn àgọ́ náà àti èèkàn àgbàlá náà àti okùn wọn, aṣọ ìsìn wọn nì láti sìn Ní ibi mímọ́, aṣọ mímọ́ wọ̀n-ọn-nì fún Aaroni àlùfáà àti aṣọ àwọn ọmọ rẹ̀ láti máa fi ṣe iṣẹ́ àlùfáà. Gbogbo ìjọ àwọn ọmọ Israẹli sì lọ kúrò níwájú Mose, wọ́n sì wá, olúkúlùkù ẹni tí ọkàn rẹ̀ ru nínú rẹ̀, àti olúkúlùkù ẹni tí ọkàn rẹ̀ mú un fẹ́, wọ́n sì mú ọrẹ Olúwa wá fún iṣẹ́ àgọ́ àjọ náà, àti fún ìsìn rẹ̀ gbogbo, àti fún aṣọ mímọ́ wọ̀n-ọn-nì. Wọ́n sì wá, àti ọkùnrin àti obìnrin, iye àwọn tí ọkàn wọn fẹ́, wọ́n sì mú júfù wá, àti òrùka etí, àti òrùka àmì, àti ìlẹ̀kẹ̀ wúrà, àti onírúurú ohun ọ̀ṣọ́ wúrà. Àti olúkúlùkù ènìyàn tí ó ń ta ọrẹ, ó ta ọrẹ wúrà fún Olúwa. Àti olúkúlùkù ènìyàn lọ́dọ̀ ẹni tí a rí aṣọ aláró, àti elése àlùkò, àti òdòdó, àti ọ̀gbọ̀ dáradára, àti irun ewúrẹ́, àti awọ àgbò pupa, àti awọ síálì, mú wọn wá. Olúkúlùkù ẹni tí ó ta ọrẹ fàdákà àti idẹ, ó mú ọrẹ Olúwa wá, àti olúkúlùkù ènìyàn láti ọ̀dọ̀ ẹni tí a rí igi ṣittimu fún iṣẹ́kíṣẹ́ ìsìn náà, mú un wá. Àti gbogbo àwọn obìnrin tí í ṣe ọlọ́gbọ́n inú, wọ́n fi ọwọ́ wọn rán òwú, wọ́n sì mú èyí tí wọ́n rán wá, ti aláró, àti ti elése àlùkò, àti ti òdòdó, àti ti ọ̀gbọ̀ dáradára. Àti gbogbo àwọn obìnrin inú ẹni tí ó ru sókè lé ọgbọ́n, wọ́n rán irun ewúrẹ́. Àti àwọn ìjòyè mú òkúta óníkì wá, àti òkúta tí a tò fún ẹ̀wù efodi nì, àti fún ìgbàyà nì, àti olóòórùn, àti òróró fún fìtílà, àti fún òróró ìtasórí, àti fún tùràrí dídùn. Àwọn ọmọ Israẹli ta ọrẹ àtinúwá fún Olúwa, olúkúlùkù ọkùnrin àti obìnrin, ẹni tí ọkàn wọn mú wọn fẹ́ láti mú un wá fún onírúurú iṣẹ́ tí Olúwa paláṣẹ ní ṣíṣe láti ọwọ́ Mose wá. Mose sì wí fún àwọn ọmọ Israẹli pé, Wò ó, Olúwa ti pe Besaleli ọmọ Uri, ọmọ Huri, ti ẹ̀yà Juda lí orúkọ. Ó sì fi Ẹ̀mí Ọlọ́run kún un lí ọgbọ́n, lí òye, ní ìmọ̀, àti ní onírúurú iṣẹ́ ọnà, àti láti hùmọ̀ aláràbarà iṣẹ́, láti ṣiṣẹ́ ní wúrà, àti ní fàdákà, àti ní idẹ, àti lí òkúta gbígbẹ́ láti tò wọ́n, àti ní igi fínfín, láti ṣiṣẹ́ ní onírúurú iṣẹ́ ọnà. Ó sì fi sínú ọkàn rẹ̀ láti máa kọ́ni, àti òun, àti Oholiabu ọmọ Ahisamaki ti ẹ̀yà Dani. Ó sì fi ọgbọ́n inú kún wọn láti ṣe onírúurú iṣẹ́, ti alágbẹ̀dẹ, àti ti ọnà, àti ti agunná lí aṣọ aláró, àti lí elése àlùkò, lí òdòdó, àti lí ọ̀gbọ̀ dáradára, àti ti ahunṣọ, àti ti àwọn ẹni tí ń ṣe iṣẹ́kíṣẹ́, àti ti àwọn Ẹni tí ń hùmọ̀ iṣẹ́ ọnà. Ẹ́kísódù orí 36. Besaleli àti Oholiabu yóò sì ṣiṣẹ́, àti olúkúlùkù ọlọ́gbọ́n inú nínú ẹni tí Olúwa fi ọgbọ́n àti òye sí, láti mọ bí a ti ń ṣiṣẹ́ onírúurú iṣẹ́ ìsìn ibi mímọ́ náà gẹ́gẹ́ bí gbogbo ohun tí Olúwa ti paláṣẹ. Mósè sì pe Besaleli àti Oholiabu àti gbogbo ọkùnrin ọlọ́gbọ́n inú nínú ọkàn ẹni tí Olúwa fi ọgbọ́n sí, àní gbogbo ẹni tí inú wọn ru sókè láti wá sí ibi iṣẹ́ náà láti ṣe é. Wọ́n sì gba gbogbo ọrẹ náà lọ́wọ́ Mósè tí àwọn ọmọ Israẹli mú wá fún iṣẹ́ ìsìn ibi mímọ́ náà láti fi ṣe é. Síbẹ̀ wọ́n sì mú ọrẹ ọ̀fẹ́ fún un wá lí òròwúrọ̀. Àti gbogbo àwọn ọkùnrin ọlọ́gbọ́n tí ó ṣe gbogbo iṣẹ́ ibi mímọ́ náà lọ olúkúlùkù kúrò ní ibi iṣẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe. Wọ́n sì sọ fún Mósè pé, àwọn ènìyàn mú wá púpọ̀ jù fún iṣẹ́ ìsìn náà tí Olúwa paláṣẹ ní ṣíṣe. Mósè sì pàṣẹ, wọ́n sì ṣe é kí wọn kí ó kéde yí gbogbo ibùdó náà ká wí pé, má ṣe jẹ́ kí ọkùnrin tàbí obìnrin kí ó tún ṣe iṣẹ́kíṣẹ́ fún ọrẹ ibi mímọ́ náà mọ́. Bẹ́ẹ̀ li a dá àwọn ènìyàn lẹ́kun láti mú wá. Nítorí tí ohun èlò tí wọ́n ní ó tó fún gbogbo iṣẹ́ náà láti fi ṣe é, ó sì pọ̀jù. Àti olúkúlùkù ọkùnrin ọlọ́gbọ́n nínú àwọn tí ó ṣe iṣẹ́ àgọ́ náà, wọ́n ṣiṣẹ́ aṣọ títa 10, ti ọ̀gbọ̀ olókùn wíwẹ́, àti ti aṣọ aláró, àti ti elése àlùkò, àti ti òdòdó pẹ̀lú àwọn kérúbù. Iṣẹ́ ọnà li òun fi ṣe wọ́n. Ìnà aṣọ títa kan jẹ́ ìgbọ̀nwọ́ 28, àti ìbò aṣọ títa kan jẹ́ ìgbọ̀nwọ́ 4, gbogbo aṣọ títa náà jẹ́ ìwọ̀n kan náà. Ó sì so aṣọ títa márùn-ún lù mọ́ ara wọn, àti aṣọ títa márùn-ún kejì li ó sì solù mọ́ ara wọn. Ó sì pa òjòbó aṣọ aláró lí etí aṣọ títa kan láti ìṣẹ́tí rẹ̀ wá ní ibi ìsolù, bẹ́ẹ̀ gẹ́gẹ́ li ó ṣe sí ìhà etí ìkángun aṣọ títa kejì níbi ìsolù kejì. 50 òjòbó li ó pa lára aṣọ títa kan, àti 50 òjòbó li ó sì pa lí etí aṣọ títa tí ó wà ní ìsolù kejì. Òjòbó náà so aṣọ títa kìíní mọ́ èkejì. Ó sì ṣe 50 ìkọ́ wúrà, ó sì fi ìkọ́ wọ̀n-ọn-nì fi aṣọ títa kan kọ́ èkejì, bẹ́ẹ̀ li ó sì di odidi àgọ́. Ó sì ṣe aṣọ títa irun ewúrẹ́ fún àgọ́ náà lórí ibùgbé náà, aṣọ títa 11 li ó ṣe wọ́n. Ìnà aṣọ títa kan jẹ́ 30 ìgbọ̀nwọ́, ìbò aṣọ títa kan sì jẹ́ ìgbọ̀nwọ́ 4. Aṣọ títa mọ́kọ̀ọ̀kànlá jẹ́ ìwọ̀n kan náà. Ó sì so aṣọ títa márùn-ún lù mọ́ ara wọn, àti aṣọ títa mẹ́fà lù mọ́ ara wọn. Ó sì pa 50 ojóbó sí ìhà etí ìkángun aṣọ títa náà ní ibi ìsolù, àti 50 ojóbó li ó sì pa sí etí aṣọ títa tí ó so èkejì lù. Ó sì ṣe 50 ìkọ́ idẹ láti so àgọ́ náà lù pọ̀, kí ó lè ṣe ọ̀kan. Ó sì ṣe ìbòrí awọ àgbò tí a ṣe ní pupa fún àgọ́ náà, àti ìbòrí awọ sílíì lórí èyí. Ó sì ṣe àpákò igi ṣittimu fún àgọ́ náà ní ògùròdó. Gígùn apákò kan jẹ́ ìgbọ̀nwọ́ 10, àti ìbú apákò kan jẹ́ ìgbọ̀nwọ́ kan òun ààbọ̀. Apákò kan ní ìtẹ̀bọ̀ méjì, wọ́n jìnnà sí ara wọn lí ọgbọọgba; bẹ́ẹ̀ li ó ṣe sára gbogbo apákò àgọ́ náà. Ó sì fi apákò ṣe àgọ́ náà, 20 apákò ní fún ìhà ọ̀tún sí ìhà gúúsù, àti 40 ihò ìtẹ̀bọ̀ fàdákà li ó ṣe nísàlẹ̀ 20 apákò wọ̀n-ọn-nì, ihò ìtẹ̀bọ̀ méjì nísàlẹ̀ apákò kan fún ìtẹ̀bọ̀ rẹ̀ méjì, àti ihò ìtẹ̀bọ̀ rẹ̀ méjì nísàlẹ̀ apákò kejì fún ìtẹ̀bọ̀ rẹ̀ méjì. Àti fún ìhà kejì àgọ́ náà, tí ó wà ní ìhà àríwá, ó ṣe 20 apákò, àti 40 ihò ìtẹ̀bọ̀ wọn ti fàdákà, ihò ìtẹ̀bọ̀ méjì nísàlẹ̀ apákò kan, àti ihò ìtẹ̀bọ̀ méjì nísàlẹ̀ apákò kejì. Àti fún ìhà àgọ́ náà ní ìhà ìwọ̀-oòrùn ó ṣe apákò mẹ́fà. Apákò méjì li ó ṣe fún igun àgọ́ náà ní ìhà méjèèjì, a sì so wọ́n lù nísàlẹ̀, a sì so wọ́n lù pọ̀ lí orí rẹ̀ sí òrùka kan; bẹ́ẹ̀ li ó ṣe sí àwọn méjì ní igun méjèèjì. Apákò mẹ́jọ li ó wà, ihò ìtẹ̀bọ̀ wọn sì jẹ́ ihò ìtẹ̀bọ̀ 16 ti fàdákà. Ìtẹ̀bọ̀ méjì méjì li ó wà nísàlẹ̀ apákò kọ̀ọ̀kan. Ó sì ṣe ọ̀pá igi ṣittimu márùn-ún fún apákò ìhà kan àgọ́ náà, àti ọ̀pá márùn-ún fún apákò ìhà kejì àgọ́ náà, àti ọ̀pá márùn-ún fún apákò àgọ́ náà fún ìhà ìwọ̀-oòrùn. Ó sì ṣe ọ̀pá àárín. Ó yọ jáde lára apákò wọ̀n-ọn-nì láti òpin èkínní dé èkejì. Ó sì fi wúrà bo apákò wọ̀n-ọn-nì, ó sì fi wúrà ṣe òrùka wọn láti ṣe ipò fún ọ̀pá wọ̀n-ọn-nì, ó sì fi wúrà bo ọ̀pá wọ̀n-ọn-nì. Ó sì fi aṣọ aláró àti ti elése àlùkò àti ti òdòdó àti ti ọ̀gbọ̀ olókùn wíwẹ́ ṣe aṣọ ìkélé, iṣẹ́ ọlọ́nà li ó fi ṣe é, tí òun ti àwọn kérúbù. Ó sì ṣe òpó igi ṣittimu mẹ́rin sí i, ó sì fi wúrà bò wọ́n, kọ́kọ́rọ́ wọn ti wúrà ni. Ó sì dá ihò ìtẹ̀bọ̀ fàdákà mẹ́rin fún wọn. Ó sì ṣe aṣọ ìsọ̀rọ̀ kan fún ẹnu-ọ̀nà àgọ́ náà, aṣọ aláró àti elése àlùkò àti òdòdó Àti ọ̀gbọ̀n olókùn wíwẹ́ tí í ṣe abẹ́rẹ́, àti òpó rẹ̀ márààrún tí òun ti kọ́kọ́rọ́ wọn, ó sì fi wúrà bo ọ̀nà orí wọn àti ọ̀já wọn, ṣùgbọ́n idẹ ni ihò ìtẹ̀bọ̀ wọn márààrún. Máàkù orí 7 láti ẹsẹ̀ 24. Ó sì dìde ti ibẹ̀ kúrò, ó sì lọ sí agbègbè Tírè òun Sídónì. Ó sì wọ inú ilé kan, kò sì fẹ́ kí ẹnikẹ́ni kí ó mọ̀, ṣùgbọ́n òun kò lè fi ara pamọ́, nítorí obìnrin kan, ẹni tí ọmọbìnrin rẹ̀ kékeré lí ẹ̀mí àìmọ́, gbúròó rẹ̀, ó wá, ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Hélénì sì li obìnrin náà. Sírofẹ́níkíà ní orílẹ̀-èdè rẹ̀. Ó sì bẹ̀ ẹ́ kí òun ìbá lé ẹ̀mí èṣù náà jáde lára ọmọbìnrin rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún un pé, Jẹ́ kí a kọ́ fi oúnjẹ tẹ́ àwọn ọmọ lọ́rùn ná, nítorí tí kò tọ́ láti mú oúnjẹ àwọn ọmọ kí a sì fi fún ajá. Ó sì dáhùn ó sì wí fún un pé, Bẹ́ẹ̀ ni Olúwa, ṣùgbọ́n àwọn ajá pàápàá a máa jẹ èérún àwọn ọmọ lábẹ́ tábìlì. Ó sì wí fún un pé, Nítorí ọ̀rọ̀ yìí, máa lọ, ẹ̀mí èṣù náà ti jáde kúrò lára ọmọbìnrin rẹ. Nígbà tí ó sì padà wá sí ilé rẹ̀, ó rí i pé ẹ̀mí èṣù náà ti jáde, ọmọbìnrin rẹ̀ sì sùn lórí àkéte. Ó sì tún lọ kúrò ní agbègbè Tírè òun Sídónì, ó wá sí òkun Gálílì láàrín agbègbè Dekapólì. Wọ́n sì mú ènìyàn kan wá sọ́dọ̀ rẹ̀ tí etí rẹ̀ di, tí ó sì ń kólòlò. Wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó gbé ọwọ́ rẹ̀ lé e. Ó sì mú un kúrò láàrín ìjọ ènìyàn lọ sí apá kan, ó sì tẹ ìka rẹ̀ bọ̀ ọ́ lí etí. Nígbà tí ó tutọ́, ó sì fi ọwọ́ tọ́ ọ lé ahọ́n, ó sì gbé ojú sókè wo ọ̀run, ó kẹ́dùn, ó sì wí fún un pé, Éfátà, èyí ni ní ìwọ ṣí. Lójúkan náà, etí rẹ̀ sì ṣí, okùn ahọ́n rẹ̀ sì tú, ó sì ń sọ̀rọ̀ ketekete. Ó sì pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ fún ẹnikẹ́ni, ṣùgbọ́n bí ó ti ń pàṣẹ fún wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n sì ń kókìkí rẹ̀ tó. Ẹnu sì yà wọ́n gidigidi rékọjá, wọ́n wí pé, Ó ṣe ohun gbogbo dáradára, ó mú adití gbọ́ràn, ó sì mú kí odi fọhùn. Orin Dáfídì orí 37. Ìgbẹ̀yìn àwọn ènìyàn burúkú. Má ṣe ìkanra nítorí àwọn olùṣe búburú, kí ìwọ kí ó má ṣe ìlara nítorí àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Nítorí tí a ó ké wọn lulẹ̀ láìpẹ́ bí koríko, wọn ó sì rọ bí ewéko tútù. Gbẹ́kẹ̀lé Olúwa kí o sì máa ṣe rere, máa gbé ilẹ̀ náà kí o sì máa hùwà òtítọ́. Ṣe inú dídùn sí Olúwa pẹ̀lú, òun ó sì fi ìfẹ́ inú rẹ fún ọ. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé e pẹ̀lú, òun ó sì mú un ṣẹ. Yóò sì mú òdodo rẹ jáde bí ìmọ́lẹ̀ àti ìdájọ́ rẹ bí ọ̀sán gangan. Ìwọ sinmi nínú Olúwa, kí o sì fi sùúrù dúró dè é. Má ṣe ìkanra nítorí ẹni tí ó ń rí rere Lí ọ̀nà rẹ̀, nítorí ọkùnrin náà tí ó mú èrò búburú ṣẹ. Dákẹ́ inú bíbí, kí o sì kọ ìkáàánú sílẹ̀, má ṣe ìkanra, kí o má ba ṣe búburú pẹ̀lú. Nítorí tí a ó ké àwọn olùṣe búburú kúrò, ṣùgbọ́n àwọn tí ó dúró de Olúwa ni yóò jogún ayé. Nítorí pé nígbà díẹ̀ àwọn ènìyàn búburú kì yóò sí, nítòótọ́ ìwọ ó fi ara balẹ̀ wo ipò rẹ̀, kì yóò sì sí. Ṣùgbọ́n àwọn ọlọ́kàn tútù ni yóò jogún ayé, wọn ó sì máa ṣe inú dídùn nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ènìyàn búburú di rìkíṣí sí olóòótọ́, ó sì pa eyín rẹ̀ kéké sí i lára. Olúwa yóò rẹ́rìn-ín rẹ̀, nítorí tí ó rí i pé ọjọ́ rẹ̀ ń bọ̀. Àwọn ènìyàn búburú ti fa idà yọ, wọ́n sì ti fa ọrùn wọn le, láti sọ tálákà àti aláìní kalẹ̀, àti láti pa irú àwọn tí ń rìn lí ọ̀nà títọ́. Idà wọn yóò wọ àyà wọn lọ, ọrùn wọn yóò sì sẹ́. Ohun díẹ̀ tí olódodo ní sàn ju ọrọ̀ púpọ̀ ènìyàn búburú. Nítorí tí a ó sẹ́ apá àwọn ènìyàn búburú, ṣùgbọ́n Olúwa di olódodo mú. Olúwa mọ ọjọ́ ẹni dídúró ṣinṣin, àti ilẹ̀ ìní wọn yóò wà láéláé. Ojú kì yóò tì wọ́n ní ìgbà ibi, àti ní ọjọ́ ìyàn a ó tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n àwọn ènìyàn búburú yóò ṣègbé, àwọn ọ̀tá Olúwa yóò dàbí ẹwà oko tútù, wọn ó run, èéfín ni wọn ó run sí. Àwọn ènìyàn búburú wín, wọn kò sì padà sán, ṣùgbọ́n olódodo a máa ṣàánú, a sì máa fúnni. Nítorí tí àwọn ẹni ìbùkún rẹ̀ ni yóò jogún ayé, àwọn ẹni ègún rẹ̀ li a ó ké kúrò. A ṣe ìlànà ẹsẹ̀ ènìyàn láti ọwọ́ Olúwa wá, ó sì ṣe inú dídùn sí ọ̀nà rẹ̀. Bí ó tilẹ̀ ṣubú, a kì yóò ta á nù kúrò pátápátá, nítorí tí Olúwa di ọwọ́ rẹ̀ mú. Èmi ti wà lí èwe, èmi sì dàgbà, èmi kò tí ì rí kí a kọ olódodo sílẹ̀, tàbí kí irú ọmọ rẹ̀ kí ó máa ṣagbe oúnjẹ. Aláàánú ni òun nígbà gbogbo, a máa wíni, a sì máa bùsí fún irú ọmọ rẹ̀. Kúrò nínú ibi, kí o sì máa ṣe rere, kí o sì máa jókòó láéláé. Nítorí tí Olúwa fẹ́ ìdájọ́, kò sì kọ àwọn ènìyàn mímọ́ rẹ̀ sílẹ̀, a sì pa wọ́n mọ́ láéláé. Ṣùgbọ́n irú ọmọ àwọn ènìyàn búburú li a ó ké kúrò. Olódodo ni yóò jogún ayé, yóò sì máa gbé inú rẹ̀ láéláé. Ẹnu olódodo ní í máa sọ̀rọ̀ ọgbọ́n, ahọ́n rẹ̀ a sì máa sọ̀rọ̀ ìdájọ́. Òfin Ọlọ́run rẹ̀ ń bẹ lí àyà rẹ̀, ọ̀kan nínú ìrìn rẹ̀ kì yóò yẹ̀. Ẹni búburú ń ṣọ́ olódodo, ó sì ń wá ọ̀nà láti pa á. Olúwa kì yóò fi lé e lọ́wọ́, kì yóò sì dá a lẹ́bi nígbà tí a bá ń ṣe ìdájọ́ rẹ̀. Dúró de Olúwa, kí o sì máa pa ọ̀nà rẹ̀ mọ́, yóò sì gbé ọ lékè láti jogún ayé. Nígbà tí a bá ké àwọn ènìyàn búburú kúrò, ìwọ ó rí i. Èmi ti ń rí ènìyàn búburú.
Ẹni ìwà ìkà, ó sì fi ara rẹ̀ gbilẹ̀ bí igi tútù ńlá. Ṣùgbọ́n ó kọjá lọ, sì kíyèsi i, kò sí mọ́; lóòótọ́ èmi wá a kiri, ṣùgbọ́n a kò lè rí i. Máa kíyèsi ẹni pípé, kí o sì máa wo ẹni dídúró ṣinṣin, nítorí àlàáfíà li òpin ọkùnrin náà. Ṣùgbọ́n àwọn alárékọjá li a ó parun pọ̀, ìran àwọn ènìyàn búburú li a ó ké kúrò. Ṣùgbọ́n láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo, òun li ààbò wọn ní ìgbà ìpọ́njú. Olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́, yóò sì gbà wọ́n, yóò sì gbà wọ́n lọ́wọ́ àwọn ènìyàn búburú. Yóò sì gbà wọ́n là nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé e. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.